Wọná àfẹ́yìn tó bá ṣàìmoore. Ẹni tí ó wọná Ọlọ́run, ní tí ó mú wọná òun là ìmoore, àìmoore fọ́lọ́run.
For you not appreciating what Allah has done for you can make someone to go to hellfire.
Ó ní ma yaf'alu Allahu bi azabikum. Ó ní kí ni mo fẹ́ fìyà jẹ yín ṣe?
Allah said, why will I make you suffer?
Ma yaf'alu Allahu bi azabikum. Ẹ dákun, kẹ́ ẹ máa kíbò sí kí ara wọn máa níyín, kí nira wọn máa kún nira fún yín, kí ló dà fún mi Ọlọ́run?
Allah said, if you are in a difficult times, what does it cost for me, Allah?
In shakaritum wa amantum. Tẹ́ ẹ bá ti lè dúpẹ́, tẹ́ ẹ sì nígbàgbọ́ pé mi nìkan ní ń bẹ.
If only you can give thanks to me, Allah, and you know that it's only Allah that is the one that can do all what you want.
Wa kana Allahu shakiran alima. Kọ́dẹ̀ mi Ọlọ́run gan fúnra yín tún dúpẹ́ fún yín nítorí pé ẹ mórè mi, màá tún máa dúpẹ́ fún yín.
He said, him Allah also we appreciate we human because we appreciate him.
Ẹ jẹ́ gbogbo wa jọ flashback.
Let's all try to flash back and let's see where we are coming from.
Ká wò ní ìgbésí ayé wa láti bí a ti ń bá bọ̀.
It's worth giving thanks to Allah.
Alhamdulillah. Alhamdulillah. À ń ríra wa, à ríra wa ní rí pé yé èbó láyé rẹ ti wá dà yìí.
We are seeing ourselves, we are not seeing ourselves in a sorrow mode that we are now saying, how is this man life like this in a bad way?
Ẹgbẹ́dọ́gbọ́n ara ń bẹ́ńta tọ́lọ́run ń dá lójoojúmọ́ fáwọn èèyàn.
There are a lot of miracle things that is happening every day that Allah is doing for each and every one of his human.
Ọ̀ sí lórí àárẹ̀.
You are not on the sick bed.
Ọ̀ padà sẹ́yìn.
You are not going back. You are moving forward.
Ìtẹ̀síwájú ń bọ̀ ni.
You are progressing in each and every day of your life.
Ìtẹ̀síwájú náà ò tún wá mọ̀ lóore fọ́lọ́run.
And you're progressing. Now you don't know it for Allah.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sírú nǹkan bẹ́ẹ̀ o.
Allah does not appreciate that kind of thing.
Ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀ Ọlọ́run níwọ̀nba ṣókí.
Let's try to give a brief lecture to ourselves.
Ọ̀rọ̀ Ọlọ́run èmi kì í gbà mí láàyè, kì í sábà rọrùn fún mi kí n jòkó máa sọ. Ètò yòókù a lè máa ṣe lérí yìí o.
Giving a preaching is not more comfortable for our sheikh in the sitting way.
Wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ lórí nǹkan méjì.
Our sheikh want to discuss, give us a lecture on two basic things.
Al-amanatu was-sidq. Ìgbà fi pamọ́. Ntọ́lọ́run fún ọ pé kó o gbà kó o fi pamọ́.
The first one is what Allah has given to you to keep. Allah give that to you, keep it.
Ntẹ́ èèyàn fi pamọ́ sí ọ lọ́dọ̀.
And what human also keep in your possession that keep this thing for me. Those are two basic things.
Kìtàn ọ̀kan nu.
That is one.
Ẹlẹ́ẹ̀kejì, asídìkù, òdodo.
The second one is being trustworthy.
Ká lọ bí ìkómọ bá ti wà yìí.
For we to go to a garden like this,
Ká wá máa ránra wa létí pé tọ̀ CEO, Ọlọ́run ti sọmọ fún ọ o, máa ra oúnjẹ ọmọ o. Ah, ah.
It doesn't make sense for we going to a garden like this and we now be saying to the father that you must keep giving.
Máa fowó oúnjẹ lẹ̀ o. Ọmọ gbogbo yìí ń pòun ó ṣe é.
He knows his What he need to do.
Àbí ta ni ọmọ? Àmọ́ àwọn nǹkan kan wà tó àwọn ọmọ wa yìí gbọ́dọ̀ bá lọ́wọ́ wa tí ó lè jẹ́ pé ń ta fílẹ̀ ní lẹ́gẹ̀sì rẹ̀ fún wọn ni.
And there are some things also that the child also need to inherit from the parent, which we serve as the legacy that we left for them.
Òun ni mo fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí.
That is what our Sheikh want to discuss.
Ìsìláàmù àti ń pèǹtì rẹ̀ ní kọ́lọ̀ tí èsè tiẹ̀.
We human, we are painting Islam in the color in which is not like that.
N tá fi réètì mùsùlùmí òun ni wá rẹ̀.
What we used to rate a Muslim is his our behavior.
Irun kíkí àmì ni, ààwẹ̀ gbígbà àmì ni,
Observing Salat is just a sign. Giving fasting is just a sign.
Sàrà
Giving charity alms is just a sign.
àmì ni tá a gbọ́dọ̀ mọ̀ mọ̀ ṣe.
If there are just these three things are just a sign that we must just be doing things.
Kì í sòun nìkan, gbogbo ọ̀nà tá ń gbà fi sin lọ́hùn, gbogbo nǹkan tá ń pè ní sin lọ́hùn yẹn.
Different way in which we used to worship Allah, they are just signs.
Báfà yìí ti lọ umra tó dé ní, ká lọ hajj ká dé bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ àmì ni.
They are just signs.
Yìí tó pè ọ́ ní mùsùlùmí gangan, ìwà rẹ̀ ni.
What we call you a true Muslim is your behavior.
ربنا خلق الكون وما فيه جميعا.
Ọlọ́run dá ayé pẹ̀lú gbogbo ohun tó wà nù rẹ̀.
Allah created this world with all what it belongs to it.
لا يؤدى حقه قط سجودا وركوعا.
Bọ́lọ́run ti dá ayé tán ni, káwá la fẹ́ ṣẹ̀tọ́ Ọlọ́run fọlọ́run, a fẹ́ fọlọ́run ní ẹ̀tọ́ rẹ̀, àbí wípé yes, ó ti dá ayé, àwa fẹ́ pay back oore rẹ̀. Sẹ́ẹ̀rí sùjúdù wa tá à ń forí kan lẹ́ni, rírùkú wa tá à ń rùkú ni, kò tí ì pé ìwọ Ọlọ́run, kò tó ẹ̀tọ́ Ọlọ́run, kò lè san ẹ̀tọ́ Ọlọ́run fún un.
The way in which Allah created this world, we can't say when we get to this world now, we want to pay back what Allah has done for us. For we are praying, for we are putting Down our head, it does not make in comparison to what Allah has done for us.
واعتكافا وطوافا وقضاء الوقت جوعا.
Wàǹtíkáfàn ntìkáfù kẹ́yìn ó tilẹ̀ mọ́nú ilé. Last 10 days of Ramadan.
For you to lock yourself inside, you said, okay, you want to use this day to pray.
Àwọn àáfàá máa wọlé lọ.
Now,
Àwọn ẹrú Ọlọ́run ó tira wọn mọ́nú mọ́sálásí, wọ́n ṣe ìtìkáfù. Sẹ́rí ìtìkáfù ni kò tí ì pé ìwọ Ọlọ́run. Wá tọ̀wáfẹ̀n, ká ṣe tàwáfù, ká máa rọ kiri kálí Ọlọ́run báyìí, kò tí ì pé ìwọ Ọlọ́run. Wàkọ̀dọ́ àlùwákìtì jù á, kéèyàn ó febi panú, kó máa jẹun, kó máa gbààwẹ̀, kò tí ì pé ìwọ Ọlọ́run. Ìnàmá.
تلك رموز في سوي الألباب ترها.
Rùmúùzù ni, àmì ni báàfin fi sáyìn pé a mọ̀pọ́ lọ́hùn ń bẹ, àdẹ̀ ń show respect. Ń bọ̀ bó ti máa nánu ṣáwárí gbogbo ń ta àkàkalẹ̀ yìí kò wá tí pè ọ́ ní mùsùlùmí.
For you locking yourself inside, praying, fasting, giving alms and charity, doing what Allah has asked you to do, it does not compare you that no, you're really doing what Allah is not paying the duty of what Allah has done to you, and it does not call you a Muslim.
Ní tó pè ọ́ mùsùlùmí ní ìwà rẹ̀.
What call you a Muslim is your behavior and attitude.
Lẹ́yìn ìgbà tó o gbọ́dọ̀ tó bá ti wọnú agbo ṣàhádà, agbo ṣàhádà ni pé o ti jẹ́rìí pọ̀kan oṣù lọ́lọ́run ẹ́, bí wà rẹ bá dáa, tó níwà, tó wà á níjọ kan ṣoṣo fọlọ́run, tó sì nírun kíkí fọlọ́run, ìyẹn náà tún gbé ọ jáde kó ní mùsùlùmí, òye tún ṣe mùsùlùmí náà.
After you accept that there is only one Allah, you giving charity and you believing that there is Allah, if you don't have a good behavior, it still doesn't call you a Muslim.
Bọ́ bá wá ní good behaviour gan, táwọn nǹkan tá a wí yẹn náà bá tún síbẹ̀,
And even you have a good behavior, and all those things, when they are not there, you are not part of a Muslim.
ó tún jáde kó ní mùsùlùmí. So tí ń túmọ̀ sí wípé o ò lè sọ ìwà nù kọ́ ọ wá di ẹ̀sìn mú lásán.
You cannot have a bad attitude and say, no, you are worshiping Allah.
Ẹ ṣe mùsùlùmí re.
That means you are not a good Muslim.
Àti wà àtẹ̀sìn ọjọ́ méjèèjì pọ̀.
Being worshiping Allah and having a good behavior, you're going to join everything together.
Nínú Suratul Ahzab, Ọlọ́run bá ń sọ mẹ́ àyà kẹlò ní 72 àbí Kùránì kúnnù Suratul Ahzab, Quran 33 verse 72, ẹgbọ́n tọ́lọ́run wí mẹ́. A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Olúwa ní inna aradna al-amanata ala samawati wal ardi wal jibal fa'abayna an yahmilnaha wa ashfaqna minha wa hamalaha al-insanu innahu kana zaluman.
جهولا إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Brọ́dà wa Yusufu.
Our brother, Brother Yusuf,
Ọlọ́run ní agbé àmánà, ṣé àmánà covenant, covenant, májẹ̀mú,
Covenant.
Covenant àbí májẹ̀mú, ìlérí,
Now, promise.
Ìdí nǹkan mú pé tọlọ́run ní a gbé e fún òkè samawati, òkè nínú òhò, wàlà árídì, a gbé e fún ilẹ̀, ilẹ̀ nínú òhò, òun ò lè gbá.
والجبال.
Ọlọ́run la gbé ń ta wí tá a mọ̀ ní àfọkàntán ni, a gbé e lọ fún àwọn òkè ńláńlá ni. Nínú àwọn òkè tó tóbi nínú ayé, tó wà nínú ayé, Jabal Himalaya ń bẹ ní India, nínú àwọn òkè gbangba gbangba ni. Bó ti wá tóbi tó ní, a gbé ìgbà fipamọ́ fún òkè náà, reject ẹ̀.
In this glorious Quran, Allah said, "I've given trust, I took trust and I give it to the mountain as a covenant and promise. But the mountain rejected it."
A sì gbé e fún ilẹ̀.
And we also give it to the world also. The world rejected it. No, I'm not capable of holding this trust.
A sì gbé e fún sánmà.
And we even give it to heaven. He also rejected it.
Wà á mẹ́lẹ̀ àlè ìnsán ibi Ọlọ́run tí là ń gbé kiri lè èèyàn bá yọjú síbẹ̀, ànábì Ádámù bá ní àmú wá ṣé kọ́ ṣé léyìí ni àmọ́ náà àá èmi àṣọ wa trust mi ni, àṣọ wa trust mi ni.
Where Allah is looking for who am I gonna give this trust to?
La hawla wala quwwata illa billah.
Then Prophet Adam now show face and now said, "No, Allah, I can, you can trust me.
Àti gbogbo èèyàn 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 àwa la gba májẹ̀mú ìgbà fipamọ́ lọ́dọ̀ Ọlọ́run.
I can hold this trust."
It's we human that accepted that no, I can hold this trust from Allah.
Àgbà tán innahu kana zaluman.
جهولا.
Ọlọ́run ní innahu kana zaluman jahula, alábòsí lọ́mọ ènìyàn, aláìmọ̀kan sì ni wá, níta gbà ní a fulfill promise wa lórí ẹ̀.
We human, after accepting that promise, after accepting that trust from Allah, we did not fulfill our promise and we are just ignorant.
Gbogbo ohun tí ń bẹ ní ta ní pátápátá, Ọlọ́run fi pamọ́ sí wa lọ́dọ̀ ni.
All what we have, Allah keep it with us because of the trust.
Owó tó ní nì, Ọlọ́run ní bá ń tọ́jú ẹ̀ ní.
Money, the one you got, Allah said, "Help me to keep it."
Mọ wàá bá ń fún àwọn lágbájá làkàṣègbè dóòlà.
Then you must use it and give to this person this and that.
Ṣé rí ilẹ̀ yìí?
This land in which we are, Nam, Nam,
Ẹ́n? Ilẹ̀ yìí tí bọ́dà wa kọ́lé sórí rẹ̀ yìí àti ilé orí rẹ̀ àti ilẹ̀, bá ń tọ́jú ẹ̀ ní.
Nam. All what we have here, this land and this house, is what Allah has given to you that, no, I trust you, keep it.
Ta ló ní gbogbo rẹ̀?
Allah.
Ó wá fún wọn lápá kan mẹ́.
Then Allah give you a portion of what he got.
Bó o lo ṣe lo ilẹ̀ yẹn fún Ọlọ́run padà?
Then how are you going to use that land that Allah has given to you? What Allah has given to you, how are you going to use it?
Àlàáfíà ara rẹ,
Being healthy
bá ń tọ́jú ẹ̀ ní.
is what Allah has given to you that keep this for me.
Bó o lo ti lò ó sí?
How did you use that?
Ìgbà fipamọ́
Having a trust to keep something
àti ìwà tá a mọ̀ sí òdodo,
and the behavior, the attitude in which we know has been trustworthy
kíní ń tán láàrin wa.
is getting off from our side.
Ẹ já dá a padà síbẹ̀.
We must bring it back. We are no more trustworthy.
Wọ́n fi nǹkan pamọ́ sí ọlọ́dọ̀.
They kept something with you.
La hawla wala quwwata illa billah. Ẹ jẹ́ n sáré fún wa ní ìtàn kan tó pani lẹ́rìn díẹ̀ báyìí.
Our Sheikh wants to give us a short story.
Ọkùnrin balógun kan jọ́ kan.
There is a warlord someday.
Ó fẹ́ lójú ogun.
He wants to go to war.
Nígbà tó fẹ́ lójú ogun,
When the warlord wants to go to a war,
ó wá pe ọ̀rẹ́ rẹ̀.
he called his friend. "My friend,
Ó ní, "Wọ ọ̀rẹ́ mi,
you my friend,
ń lójú ogun.
I'm going to a war front.
Tó o bá retí mi tí ń dé fúnjọ́ 4,
If you expect me for 4 days and you can't find me, that I didn't come back to this town,
tí mi ò padà dé, gba kọ́kọ́rọ́ yìí.
This is the key.
Inú yàrá yìí ni mo ti ìyàwó mi mọ́.
This is the room in which I lock my wife.
Sílẹ̀. Ìyàwó náà di tiẹ̀."
The wife belongs to you. After you expected me for 4 days and you can't find me back, open that door which I lock my wife and I give the wife to you."
Sẹ́yìn fọ́lò?
Àgbọ́yé.
Ó gorí ẹṣin.
Then the warlord starts going
Kútùpà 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 Ń bá ń lọ.
on his horse.
Ìgbà tí ó fi rìnrìn 20 ìṣẹ́jú bíi 30 ìṣẹ́jú, 20 to 30 minutes,
After 20 to 30 minutes on the horse,
títí ń lọ bẹ́ẹ̀ lórí tí eruku ẹṣin kan ń bọ̀ lẹ́yìn òun tí ń ṣe kútùpà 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 sáré gán.
and he And he saw another smoke of another horse coming behind him.
Ah, ah. Ó wá dúró.
He now wait and turn back.
Ìgbà tí ó di, ta ní ń bọ̀ lẹ́yìn rẹ̀?
"Who is that person coming behind me?"
Ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀.
He's now become his friend.
Ah, kí ló ṣẹlẹ̀?
"You, my friend, why are you following me?"
Ó ní wrong key ló fún mi.
He said, "You give me the wrong key." Imagine. The friend does not even wait for 4 days. Allah. That is trust, lack of trust. He trusted you, but you betrayed that trust.
Kò pẹ́ kò la hawla wala quwwata.
It's not even up to 30 minutes.
Ó ti lọ tíráyì láti sílẹ̀kùn wò.
Allah. Trust is very important.
Ẹ wo àmánà, mélòó nu wa ló lámàánà mọ́ láyé tá a wà yìí?
How many of we human have that trust not to betray each other in this world?
Àwọn orin tẹ̀ máa ń kọ òun, wàláì làzim, kí n sọ, alẹ́ ìjẹta ni mo gbọ́ ibì kan bẹ̀, ó sì pa mí lẹ́nu. Mo ní ah, àṣẹ tí wọ́n ń wí nì. Orin kan, ọkùnrin kan tí wọ́n ń sọ̀rọ̀ bí ìgbà tí yẹn ń sọ̀rọ̀ bílẹ̀ bí èdè Yorùbá kan báyìí. Nígbà tí mo wá gbọ́ pé ó ní tí píkà bá gbowó lọ, mídùú máa lọ jẹ gbèsè. Mo wá ronú sí pé ẹ ti mo ní ọ̀hún, píkà gbowó lọ, mídùú máa ń lọ jẹ gbèsè. Kí ni píkà gbowó lọ sí nítorí Ọlọ́run tó sọ mídùú máa ń sí gbèsè?
Because there is no trust.
Trust.
You betray that trust that the picker have in you.
Trust.
Allah.
Ó ń tán láàrin wa.
We are lacking trust amongst ourselves.
Òdodo
Being trustworthy,
ní sísọ.
We are saying
Wọ́n pín òdodo sọ́nà mẹ́ta. Tán bá ní lágbájá ẹni òdodo ni, ó ní ká tó lè pè ọ́ lẹ́ni òdodo, ó ní òdodo lọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, asídìkù fi nìyàtì, ó ní òdodo nínú ìdàníyàn rẹ̀. Ẹlòmíì, kó tó pilẹ̀ ẹsẹ̀ ló ti decide pé òun ó betray ẹ̀ kẹ́ẹ̀tì ẹ̀ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí.
If they are saying this person is truthful, being truthful is being divided into three parts. Firstly, the first one is your intention. There are some people that even before you have any business, before you have a deal with them, they will already have that intention that no, when this money arrives, they're going to betray you.
Ó lè má jowó.
It might not be money.
Ṣebí ìyàwó ni wọ́n fi sọ èèyàn yìí, ẹni yìí sì rò pé ó possible kóhun ó kú sójú ogun kí ìyá má jẹ́ jọ́ 4 péré ni ó fi retí mi ní òdú 30 ṣẹ́jú yìí.
Being truthful.
Wọ́n fi ọmọ sọ ẹlòmíì. La hawla wala quwwata illa billah. Mo gbọ́ program kan lórí brother wa Oríyọmí Hamzat. Bàbá grandpa òun lọ sẹ́yún fọ́mọ ọmọ rẹ̀ lẹ́ẹ̀mẹ́rin. Ẹ dákun, níbo ni àmọ́ pàápín ẹni téèyàn fọkàn balẹ̀ sí pé ọmọ mi wà nílé pẹ̀lú ta ni?
Grandpa.
Pẹ̀lú grandpa.
Being truthful and trustworthy.
Ẹ̀rí.
We are lacking that.
Àwọn kìíní yìí ń tán láàrin wa. Ìwà tá a gbọ́dọ̀ dìmú ni tọmọ ó lè jogún pé bàbá mi kò jàǹbé èèyàn rí.
This is one of the legacy that we can leave for our child.
Ó ní àsíríkù fi níyà, àníyàn gangan ní sin lọ́hùn. Ó ní òdodo pẹ̀lú àníyàn rẹ. Gbogbo ẹ̀sìn tẹ́dá bá sìn láyé tí ìbá ti ṣe àníyàn tọlọ́hun, Ọlọ́run ò ní gbà.
You must have a good intention with your mind because nothing that you do in this life with good intention or with bad intention, Allah will not accept it with bad intention.
Ẹlẹ́ẹ̀kejì, àsíríkù fil àfúnàl, ó ní òdodo nínú iṣẹ́ rẹ.
You must be honest in your job.
Ah ah ah, Allahu akbar. Mo ti sọ̀kan fún wa rí nínú àwọn brọ́dà wa náà ni. Dákun, brake pad lásán, brake pad nífa ní ń pariwo lẹ́sẹ̀ mọ́tò, pààrọ̀ rẹ̀. Ó sì lọ kó brake pad tí èsè size ẹ̀ sí.
Allah Akbar.
Kì í ṣe tiẹ̀. Ọ wá jó irin sábà pé brake pad máa ń ní ẹnu báyìí, máa ń ní ẹnu báyìí. Ọ wá jó irin kan mọ́ bí ojú kó lè bá a fi Tí màá tún ti wá ń lọ kí ní o tún kọ́kọ́rọ́kọ́rọ́kọ́rọ́kọ́rọ́, ah, nǹkan kan ní tún dùn ibòmí ní wọ́n ń gbowó díẹ̀ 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 díẹ̀.
Fit.
Mo wá gbé e lọ fún Sauti kan, ara wọn ti wálé ẹni tí wọ́n gbé lọ fún Sauti kan. Bí ẹ̀ ṣe wọ mọ́tò ìbá ni ìyẹn kan pè mí ni, "Idris, who did this to you?" Mo ní kí ni? Ọba ya fọ́tò rẹ̀ ránṣẹ́ pé sí ẹ wo nǹkan. Fil àfúnàl, àsíríkù fil àfúnàl, ó ní sí ọwọ́ nu wa à ń jàǹbá.
You must be trustworthy with your job. A lot of we that we are doing job.
Eh? Ọgbà sọ fún télọ̀, yóò máa retí pé òun gbọ́dọ̀ rán fọ́mọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta nú aṣọ tiẹ̀.
Allah.
Nú aṣọ tiwọ nìkan, ọ̀pá mẹ́rin aṣọ ẹ́ Yorùbá ló fà á. Ẹ wọ sẹ́rí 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 sẹ́rí, ṣe bó gbowó sẹ́?
We are not compiling.
Ṣe bó gbowó sẹ́?
Truthful.
Ó sì ní àsídìkù fil aqwal, ó ní òdodo níbi ọ̀rọ̀, jẹ́ wọ́n mọ̀ ọ́ lólódodo.
You must be truthful with what you are saying.
Àsìkò wà fún wa láti change ọ̀pọ̀lọpọ̀ nínú ìsẹ̀mí wa bá ti wà yìí.
We still have a lot of time to change to good attitude as we are.
Ní òdodo nínú àníyàn rẹ̀, bọ́ bá fẹ́ báyàn ṣe, bá a ṣe pẹ̀lú òdodo.
If you want to deal with people, deal with that person with truthfulness.
Bọ́ bá fẹ́ sin lọ́hùn, sin lọ́hùn pẹ̀lú òdodo. Má dàrú.
If you want to worship Allah also, worship Allah with truthfulness.
Ní òdodo pẹ̀lú iṣẹ́ rẹ̀.
Be truthfulness with what you are doing, your job.
Jẹ́ iṣẹ́ káyọ́ mọ̀ pé kọ́dà kí wọ́n máa sọ pé iṣẹ́ rẹ̀ wọ́n, àmọ́ yóò ṣe dáa.
Even when people are saying, "No, your job is very expensive," but they need to know that you are doing it the right way.
Ẹ gbọ́. Ah, èmi ti rẹ́ni tó pèèyàn rí, tó pè pé iṣẹ́ rẹ̀ wọ́n ti sáyìn rẹ̀ báyìí, wọ́n ti approve rẹ̀ báyìí, sáré san balance, wọ́n sì san balance, iṣẹ́ kan kò kó mi kan.
Allah Akbar.
Ẹ̀rí. A sì ní àsìrẹ́kọ̀ fil aqwal, ẹ jẹ́ lódodo nínú ọ̀rọ̀ tá a máa sọ.
We must be trustworthy, truthful with what we are saying from our mouth.
Káyọ̀ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ kan sọ pé ṣé lágbájá ni kò kí parọ́. Ah, ẹ dákun, èèyàn mélòó náà lè sọ bẹ́ẹ̀ fún wa báyìí?
And if the fellow human
Ká sọ fún pé lágbájá, ah, kò ní parọ́, èèyàn mélòó ló kù mọ́?
We are lacking these good things among ourselves.
Ńgbà táwọn Ọlọ́run kó ṣàánú àwọn òbí wa, kó jẹ́ mi wọn ogun.
Amen.
Ìgbà táwọn gan mọ̀ ẹ mọ̀ káwọn òbí ẹlòmínà, àwọn òbí wa mìíràn wà gan máa ń scam èèyàn fa. Wọ́n fẹ́ ọbẹ̀ béèrè owó ni. Ó rẹ̀ mí látàárọ̀ ni. Ah, kí ló ṣe? Ọkàn ọmọ wa dàrú.
Ọ̀kan náà sísítà wa ló gbé pé àgbà scammer níyà òun. Mo ní ah, ó ní àgbà scammer níyà òun, ó máa ń scam èèyàn gan ni pé ah, alájà ẹ jẹ́ sọ̀rọ̀ dáadáa, ó ti káyà rẹ̀. As-sidqu fil aqwal, ẹ lódodo nínú tẹ́ máa sọ.
You must be truthful with what we are saying.
Jẹ́ ká bá bára wa ṣe ká sòdodo pẹ̀lú wa.
Your interaction with your fellow must be with truthfulness.
Wá ní òdodo níbi iṣẹ́ rẹ náà.
And with your job also be truthful with that.
Al-amana, ká wá ní àfọkàntán.
You must be trustworthy.
Ọ̀làmánà, brother Yusuf, ibi tí ẹnu tí bí àmánà pín sí, àmánà pín sọ́nà mélòó? Òun pín sọ́nà mẹ́rin.
Being trustworthy.
Àmánà tọ́lọ́hun gbé káàkiri ni, tọ́lọ́hun gbé fún òkè, òun gbé fún ilẹ̀, òun gbé fún òkè sánmà tí ó gbà á ní téèyàn gbà. Àmánà mẹ́rin la gbà. Nínú àmánà mẹ́rin tá a gbà yẹn, ọ̀kan la jòkónú rẹ̀ yìí. Àmánà alákọ̀ọ́kọ́, àmánà tó fi dín ẹ̀ lámánà pẹ̀lú ẹ̀sìn sẹ́rẹ́sìn tá à ń sìn yìí, àmánà ni.
You must be trustworthy with your religion.
Àmánà ni àgbà látọ̀dọ̀ Anabi sallallahu alaihi wasallam.
The religion is what is brought to us by Prophet Muhammad.
Ká mójútó kó má bàjẹ́ lọ́wọ́ wa. Ẹ wo bí tá a sọ ẹ̀sìn dà, ẹ wo paint tá a kún ọ̀dà tá a kún, ẹ wo ọ̀dà tá a kún Islam.
We are painting Islam. Is that how Prophet Muhammad brought it to us? No.
Àmánà sì lẹ̀sìn.
It's what is being given to us to keep.
Ẹ̀sìn yìí làwọn kan fi ń ṣe arúmọjẹ nísìnyìí. Ẹ̀sìn yìí làwọn kan sọ di àwà tí wọ́n fi ń wa ẹja nú odò. Ẹ̀sìn àmánà sì ni. A ní àmánà fi sírì. Brother Yusuf, àwọn nǹkan táwọn máa sọ fún ọmọ àfáà wa tó dé yìí ni èèyàn máa ní àfọkàntán ni. Ọlọ́run àfọkàntán lẹ́sìn ọgbọ̀dọ̀ sí lọ́hùn, kọ́lọ́hún fẹ̀sìn rọ gbogbo wa lọ́rùn.
Àmín.
Àtàwọn tá a bí. Ẹ ní àmánà fi sírì, àmánà ní àṣírí tán bá fi pamọ́ sí èèyàn lọ́wọ́.
Amana is just basically the secret that is being kept with you.
Èèyàn wá bá ọ kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ́ ó sọ̀rọ̀ fún ọ pé ọ̀rọ̀ yìí bà òun nú jẹ́, dákun, ẹ́ ó sì tẹ recording.
Someone came to you and tell you is our secret and you put on recording.
Ní beginning, kí ni tó torí ẹ̀ record? Ta ló fẹ́ play rẹ̀ fún?
Because you have a bad intention from the beginning.
Al-amana fi sirri, èèyàn fàṣírí pamọ́ sí ọ lọ́wọ́ jọ́ jásírí.
Someone trusts you and give you a secret and you must let it be a secret.
Ó sunkún wá bá ọ.
Someone cried to you, you must keep it.
Tọ́jú ẹ̀. Kò sí bá a ṣe máa ṣe, a máa lẹ́nìkan tí a máa ní tá a máa fi pamọ́ sọ́dọ̀ ara wa láṣìírí.
No matter how we are, we will have someone that we usually trust and keep secret with.
Ọ̀gbọ́. Èmi máa ń sọ fún yàn pé àníṣe àṣírí èèyàn, èmi kò sáṣírí tó wà lù yìí tèmi èèmọ̀ à ìwọ gan ló wà lérí ewu. Wọ́n tó máa ṣírí àwọn aláṣírí yẹn gan ló wà ní danger. Èwo làbọ̀rọ̀ máa gbẹ́ kòtò àwọn àṣírí aláṣírí tó tú sí ọ lọ́wọ́ nǹkan náà, ó ti dọ̀rọ̀ yẹn fún ọ kó keep ẹ̀.
Why are you prognosing on people's affair and despite you know their secret is your responsibility and obligatory for you to keep it?
Al-amanatu fil mali, sẹ́ẹ̀rí owó, àmánà ni o, ẹ má nana apá o, ẹ nà sójú ọ̀nà tọ́lọ̀.
Money also is what is being given to you to keep. You must spend it wisely and spend it in the cause of Allah.
Àmánà lówó. Àwọn nǹkan ìjọ wo lẹ gbọ́ tókè náwó rí?
When have you heard that the heaven spend money or the world?
Wọ́n ní sánmà fẹ́ lọ yídì, ibi ìsìn lọ́hùn nu.
Spend money?
Ṣé sánmà lọ yídì àbí sánmà wá gbààwẹ̀?
No.
Àwa là ń gbààwẹ̀, àwa là á lọ yídì, àwa là á kírun, àwa là á yọ sàká, àwa là á ṣe gbogbo ẹ̀. Àmánà tá a gbà níjọ́ náà nù. Ọlọ́run wá nínú òwú kánà dọ̀lúmọ̀ jàhúlà, àìmọ̀kan la fi gbà á, àwa náà bá mọ̀ ti gbà á.
And what Allah has given to the heaven, He doesn't accept; to the land, He doesn't accept; to the mountain, He doesn't accept.
Adùn tó wà ń bẹ̀ la rí, agbàgbé ẹ̀tọ́ rẹ̀.
We forget about the responsibility. That is why we accepted it then.
Ẹlẹ́ẹ̀kẹrin tó parí ẹ̀.
The fourth one,
Al-amanatu fil awlad, àmánà làwọn ọmọ tá à ń bí.
Our child are also our responsibilities.
Gbàfipamọ́ ni Ọlọ́run afúnṣọ́ ni wá.
Allah has given them to us to keep.
Ṣọ́ ọmọ rẹ.
You must look after your child, your children.
Mójútó wọn.
You must take care of them.
Fi wọn ọmọ tọ́ wọn ni, ọmọ yẹn dàgbà lọ́wọ́ òbí rẹ̀.
You must guide them to the right path.
Ọmọ guide wọn ni.
You must continue guiding your children, no matter how big they are. You must continue guiding them.
Ká má jẹ́ kí Busy busy ayé tí ò ní já mójútó wọn, ká má jẹ́ ó gba àsìkò wa.
You must not let your being busy in this world take most of your time that you not have time for your children.
Torí pa màá ni wọn ó béèrè lọ́wọ́ rẹ̀ wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalin. Àtàwọn tá a ránṣẹ́ sí, àtàwọn tá a ránṣẹ́, àwọn tá a wá jíṣẹ́ fún, àtàwọn tá à ń jíṣẹ́, gbogbo wa lápadà dúró wájú Ọlọ́run lásàkáǹtì.
All.
These are responsibilities that is being given to you by Allah. A day is coming that we are going to give a judgment.
Kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Adáranjẹ ní gbogbo wa, gbogbo wa la ṣàkáǹtì lórí àwọn ẹran tá ń dá jẹ.
We must give records of what Allah has sent us to this world to do.
Àmánà ni o. Àfáà tá gbókọ rẹ̀ yìí jáde yìí, àmánà ni. Ọmọ ẹnì kọ̀ọ̀kan wa tí ń bẹ lọ́wọ́ wa tá a bí gbé sílẹ̀ ní àmánà ni.
It's our responsibility.
Àwọn ìyàwó wa, àmánà ni wọ́n. Àwa náà sáwọn ìyàwó wa, àmánà ni wá. Àmánà, ẹ jẹ́ á mójútó.
We must take care of them. What is being given to you to keep,
Àmánà tẹ̀sìn, máa kírun, máa gbàwẹ̀, máa sin lọ́hùn, àmánà ni. Àmánà tàṣírí, máa sọ àṣírí ara rẹ bò ó, àṣírí ẹlòmíì tí ń bẹ lọ́dọ̀ rẹ bò ó.
There are responsibilities that you need to keep.
Àmánàtul mali, Àsìkí gbogbo ń tà ní yìí láyé yìí, àmánà ni o.
Are what you need to keep.
A fún ọ sọ́kọ́ sọ ni. Tọ́ ọ bá lò ó síbi tọ́lọ́run fẹ́ ẹ sí, èèyàn padà sàkáǹtì lórí rẹ̀, kò sì ní sí kinní mọ́.
What Allah has given to you, if you don't spend it or use it wisely how Allah has commanded, Allah is going to take them away from you.
Àwọn ọmọ táwa ń bí jọ, ẹlòmíì Ọlọ́run kẹ àfi kẹwù bí tí ń yìnbọn ọmọ nu, ọba súnmọ́ bí yìí kẹwù, bó súnmọ́ tọ̀hún kẹwù, àmọ́ kò ṣẹ̀tọ́. Àmánà sì ni wọ́n.
You must give your responsibility on what Allah has given to you.
Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o.
Almighty Allah be pleased with each and every one of us.
Gbogbo ń tá a kà kalẹ̀ yìí, ẹ jẹ́ á mójútó. Àwọn nǹkan wọ̀nyí ní ń tán láàrin wa. Ọlọ́run dákun kó ṣàánú Islam.
Being truthful and trustworthy is what is lacking in our midst. May Almighty Allah be pleased with Islam, because this is painting Islam a bad name.
Ó ti ó ń tán. Ẹ bá wo iye, ẹ wo àrà tá ń dá sọ́rọ̀ Ọlọ́run. Àwọn èèyàn á dẹ̀ tú nítorí pé wọ́n fẹ́ parọ́, á sì tú ìsì ayé Alukur'an, hadith anabi, yóò sì ṣe rẹ́gí síbi tó fẹ́ lò ó sí.
There are some people, because they want to lie, they will now twist the word of Allah so that it can suit what they want to use it for.
Kí ló betray? Ó betray àmánà ẹ̀sìn.
It betrayed the trust of Allah.
Àmánà ẹ̀sìn ló betray yẹn. Àmánà ni gbogbo ẹ̀. Ẹ jẹ́ á sọ ìgbà fipamọ́ náà.
Let's keep watching.
Ọlọ́run ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Ẹ jẹ́ á gbó kọ́ ọmọ jáde kí ọmọ padà wá sí ìjòkó. Ẹ ké sí i. Ah, Masha Allah. Ó kọ́ tá a fẹ́ sọ yìí, Ọlọ́run dákun mọ́sà sí ló kọ rẹ̀ jálẹ̀.
Àmín.
Ọlá Al-Qur'ani níwájú Ọlọ́run.
Àmín.
Ah, ìgbókọjáde nínú Islam.
Bringing out the name of the newborn in Islam.
Ìsọrúkọ ọmọ
Naming
nínú ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ ṣe fọ́mọ ni.
is a responsibility we need to do for the child.
Kọ́lọ́run dákun kó má sáà bá a fi sínú òṣùwọ̀n ẹ̀sìn fún wa.
Amen. May Almighty Allah reward us with it.
Kó sọ ọmọ náà lálẹ́ àlùbáríkà.
And may Almighty Allah make the child a blessing child.
Ọlá Al-Qur'ani níwájú Ọlọ́run.
In the name of the glorious Quran.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Illa al-aliyyil
Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó dá àkọ́kọ́ èèyàn.
We give thanks to Allah that created the first human.
Khalaqal insana min tini, ó dá látara yẹ̀pẹ̀.
The first human was created from sand.
Wa ja'ala naslahu min sulalatin min ma'in mahin, wọ́n dá wa tó kù látara omi lọ́gbọ́lọ́gbọ́.
Then Allah created the rest of other human from water.
Látara omi. Khalaqal wa ja'ala al-ma'a alaqata, ó máa padà sọ omi di ẹ̀jẹ̀ lẹ́yìn 41 days.
Then he will later turn that water to blood after 41 days.
Wa ja'ala al-alaqata mudghatan, ẹ̀jẹ̀ ni Ọlọ́run sọ ọ́ di bá sí ẹran ní 41 days. Níjọ́ tó bá pé 41 days, yóò yí padà.
After that 41 days, it will change.
Yóò di ẹran.
It will change to like a meaty stuff.
Wàjà alálẹ̀ alákọ́ta mọ̀dìgàtà wàjà alálẹ̀ mọ̀dìgàtà ní ìsọ̀ọ́mà. Tó bá pé 40 days mí inú ìyá rẹ̀, ìjọ tí ó di 41 days ni á yí padà, á sọ di egungun.
After another 40 days, it will change to bone.
Fàkàsáwọn alẹ́ ìsọ̀ọ́mà láhmà. Ọlọ́run la wá fi ẹran bo egungun náà.
Then Allah now said, we now use the flesh to cover that bone.
Ẹ dákun, ẹ já wo sáyẹ́ǹsì yẹn.
Now let's look at that sign.
Omi pẹ́ńlẹ̀ títí títí, ó di ẹ̀jẹ̀.
From a watery to thick blood,
Ẹ̀jẹ̀ pẹ́ńlẹ̀ títí títí, ó di ẹran.
From the blood to flesh,
Ẹran pẹ́ńlẹ̀ títí títí, ó degungun.
From the flesh to bone.
Jẹ́ mú ọ, jẹ́ ń sáré júwe nǹkan kan fún ọ lára rẹ̀.
Our Sheikh quickly want to describe something to us.
Ìwà abú rẹ tó ń wù.
The bad attitude in which you are behaving.
Ó bẹ̀rẹ̀ bí omi wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́ọ́ máa bẹ̀rẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀.
You start from little with the bad behavior.
Tó bá yá, ó máa gbókùn, ó di constable.
After some time, you'll be going on having a rank on bad side.
Ó di inspector. Wọ́n padà fi ọ́ ṣe DPO àwọn ẹni ibi. Ó wá di kí náà di IG.
Yeah.
Bọ́rọ̀ ti rí nu, bẹ́ẹ̀ bá dún nímọ̀ nǹkan kan, bẹ́ẹ̀ sì ni sin lọ́hùn rẹ náà. Tó bá ń sin lọ́hùn náà, bó ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn.
Even if you are worshiping Allah, you start gradually.
Allahu Akbar. Bó bá ń ṣe dáadáa náà, bó ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn.
Even you are doing good things, you start gradually.
Yóò padà wá di ara rẹ débi wípé bọ́ọ̀ bá tí ì ṣe, bóyá ní tí máa ń jí lóru, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, yóò máa ní ọ́la, yóò máa ní ọ́la láti ṣàdúrà ni o, láti bẹ̀ lọ́hùn ni o. Tó bá padà yá, yóò di ẹ̀jẹ̀ rẹ débi pé o ò ní feel pain kankan bẹ̀ mọ́.
When you want to start doing good things, it might be uncomfortable, but as time goes on, it will master you.
Ẹ já lu àsìkò wa sásìkò tí ó da, tó da, sọ́nà tó da.
Let's use our time toward a good time.
Ẹ wo bọ́lọ́run ti dá. Mo lọ bí kó máa kan bóyá bí ìjẹrin, mo wá sọ fún wa mẹ́rin pé gbogbo ń tọ́lọ̀ ń sọ ẹnìkọ̀ọ̀kan wa dà yìí, ńjọ́ tó pàṣẹ gbogbo ẹ̀, ńjọ́ tá a di 120 days nínú ìyá wa ni.
What we are becoming when Allah has ascribed that this is what we are going to become is the day in which we are 120 in our mother's stomach.
Ìyá Àfa wa tá a fẹ́ gbókọ rẹ̀ yìí jáde yìí, ìgbà tó di 120 days nínú ìyá rẹ̀, wọ́n á ti kọ nǹkan mẹ́rin kalẹ̀ fún.
When our mother was pregnant. This our baby want to give the naming when he gets to 120 days in the stomach of the mother. That is when they are going to write four things for him.
40 days àkọ́kọ́, 40 days kejì, 40 days kẹta, Ó jẹ́ 120.
First 40 days, the second 40 days, the third 40 days. That's 120 now.
Àbí bẹ́ẹ̀ kọ́? 40 days àkọ́kọ́, ó wà lómi. 40 days kejì, ó wà lẹ́jẹ̀. 40 days ẹlẹ́kẹta, ó dẹran. Ẹran yẹn la máa fẹ́ ẹ̀mí sí la láwọn apá aláṣẹ nǹkan mẹ́rin. Akọ àrísìkì rẹ̀, bí ó ṣe lówó tó láyé, bí ó ṣe lọ́lá tó láyé, bí ó ṣe tóbi tó láyé, ńjọ́ náà lákọ̀, ńjọ́ tó pé 120 days.
That 120, when you get to 120 days, that is when we are going to write how he's going to be in this life, how prosperous he is, the blessing, the money.
Wà á mẹ́lì irú tó gbélé ayé rẹ̀ ṣe, irú iṣẹ́ tí ó máa gbélé ayé rẹ̀ ṣe, ńjọ́ náà lákọ̀.
What he's gonna do in this life. Allah.
Wà á jálì yìí, bí ó ṣe gùn lẹ́mi tó, ńjọ́ náà lákọ̀.
How long life is going to have, that is the day we are going to write it.
Wàṣẹ̀kí yìí ní àwòsàn sólóríire ni àbólórí ibú? Ìtọ́gbàlérò pẹ̀lú olóríire àti bólórí ibú yẹn, ó lè má jẹ́ láyé o. Ìtumọ̀ rẹ̀ ni pé ṣé tó bá padà kú tán, sóńtọ̀ wọn padà lọ wọ náà ni àbí yọ wà lìjẹ́ náà?
Allahu Akbar.
Ẹ níjọ́ náà lákọ̀ọ́. Ṣẹwárí mẹ́rẹ̀ẹ̀rin yẹn tá a kọ òun, wọ́n kọ́ pẹ̀lú pẹ́ńsù ni, ó sì ní rèézà lọ́wọ́.
On that 120 days that we are talking that they are going to write his destiny, how he's going to live in this life, it's just like it's been written with a pencil. There's still a eraser that it can be used to erase it.
Èyí tí ọ̀dà ń bẹ̀, ìyá rẹ̀ láǹfààní bá ti jòkó ń jẹ́ ọjọ́ kẹjọ yìí láwọn nǹkan tó fẹ́ nì, kọ́ wa máa sọ fọ́lọ́run pé Ọlọ́run, tó bá sọmọ ilé lẹ́mìí kúkúrú, bá ń sọ́dọ̀ lẹ́mìí gígùn. Tó bá sọmọ yìí lólòsì, Ọlọ́run bá ń sọ́dọ̀ lówó. Tó bá sọ ọlọ́run ìdá láìmọ̀ kan, Ọlọ́run bá ń sọ́dọ̀ ní mímọ̀. Ìyá rẹ̀ ló láǹfààní àti òun ọmọ ṣe kí ni o, yóò máa change ẹ̀, yóò máa change ẹ̀ torí pé kò tí wà ní permanent.
No, as today is now, As today is now, it's only the mother that have the right to be telling the child now, my child, You'll be praying now.
Yóò máa pray.
This is what I want you to become. I want you to have a long life. I want you to be prosperous. I want a lot of blessing for you.
Àwa jòkó báyìí, bá a ṣe jòkó tó jẹ́ jòkó àlùbáríkà yìí, yóò máa wá stamp ẹ̀ fún, yóò máa stamp nǹkan ní fún ẹ get ẹ̀.
Now,
Kò tún wá tì tún permanent tán yẹn.
Allah.
Ó tún wá kù sórí kí lọ́mọ yẹn náà tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe ńgbà tó dénú ayé tán. Ẹlòmíì á ti koríire fún, àmọ́ látara àwa rẹ̀, yóò sì máa change ẹ̀ fúnra rẹ̀, yóò sì sọ́dọ̀ orí ibú. Ẹlòmíì, orí ibú ní ó wà nínú àkọọ́lẹ̀ rẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n máa sọ pé kò lè méèkì ẹnu ayé. Wọ́n tún lè lọ yẹ fáwò fún àwọn tó máa ń yẹ akọ̀sẹ́jáyé. Bó ti ẹ̀yà sí gbogbo yín, wọn bá ìsìlámù mu. Wọ́n máa sọ fún pé kò lè méèkì ẹnu ayé, àmọ́ látara ìsìn lọ́hùn rẹ̀ àti wà rẹ̀ láyé, á sì yí padà. Yíò wọn ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ṣẹ́wárí gbogbo 120 days yẹn pátápátá
All that 120 days
tá a fi parí ìrìn àjò yẹn, àwọn àfa wa ni tó o bá ń fèsì challenge inú ayé,
that we used to finish the journey, then the scholar said when you are facing challenge in this life,
Ọ̀bẹ́gbẹ́ pé.
You are not meeting up to your mate standard.
Àti jẹ àti mu rẹ̀ nira.
Even your feeding, it's very tough.
Gbogbo ohun tó gbè pé ó yẹ kó o ti ní kò tẹ́ ọ lọ́wọ́.
Your intention, what you want to become, you are not achieving it.
Wọ́n ní ó dára rẹ̀ padà sínú ìyá rẹ̀. Bó ló wàá ṣe?
The scholar now said, bring back yourself as if you see your mother's
Ló fi 120 days sílẹ̀ kó o fi jìnnà sí gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run pátápátá.
You should now use 120 days to be far away from sin. What Allah don't want, get yourself far away from it.
Wá fi 120 days yẹn kó o fi súnmọ́ Ọlọ́run.
Use that 120 days to get closer to Allah.
Mo bá bẹ̀rẹ̀ sí ní analyse ẹ̀ bẹ́ẹ̀ bá before the ṣé ìjẹrin ní àbíjọ́ o. Pé fi 120 days sílẹ̀, má mutí. Àwọn brother mi tán wà lórí ìjòkó, wọn ní, "Ah yes, èèyàn lè ṣe." Fi 120 days sílẹ̀, má ṣe sìná. Wọ́n ní yá yá. Mo ní fi 120 days sílẹ̀, 120 days sílẹ̀, má parọ́. Ní ah ah, irọ́ téèyàn ti pa wọ́n láti fi 5 years nǹkan tí yọ̀rọ̀ yẹn ó yẹ kó 120 days yẹn kọ́ mọ́ lè wá lọ já. Mo ní ah, ẹ wo wàhálà.
You can still restructure your life within that 120 days.
Ṣe rí àìmọ́fẹ́ fi 120 days yẹn fi súnmọ́ Ọlọ́run.
For you not to be able to use that 120 days to get closer to Allah
Kó o sì fi 120 days yẹn fi jìnnà sí ẹ̀ṣẹ̀.
and using that 120 days to get far away from sin
Ńlọ́sọ ẹlòmíì sí wàhálà 20 years tó sì ń bá yí tí ò tí bọ́ medicine.
is what took some people to problem of 20 years that has not been resolved.
Ẹjá wo bá a ti rí bá a ṣe gba Ramadan tán, láàrin 30 days lásán tó fi gbàwẹ̀, wo bó ṣe rí.
Let's try to view and see how we were after finishing the Ramadan fasting.
Bá a ṣe grow ní spirit nínú Ọlọ́run.
We grow spiritually, even worshiping Allah.
Eh?
We are doing everything in time.
Ká tó wá sọ pé wá lè fàyè lẹ̀ bẹ́ẹ̀, ó fi fèsì kọ́dà àwọn ẹ̀ṣẹ̀ yẹn gan ò ní lè padà síbẹ̀ mọ́. Wàláì, àwọn ẹ̀ṣẹ̀ yẹn gan kí ni ò ní lè padà síbẹ̀ mọ́. Ọlọ́run wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o.
Amen, Allah.
Bá a ti to ọmọ sínú ìyá rẹ̀ nù ni.
That is how we arrange the child in the mother's stomach.
Oṣù 4, 40 days àkọ́kọ́ omi, 40 days kejì ẹ̀jẹ̀, 40 days kẹta ẹran, 40 days kẹrin egungun, àwa fẹ́ràn bò ó.
Allah.
Súnmọ́ ṣáná ó kálíkọ́ ní àkàrà, Ọlọ́run la wá sọ́dẹ̀dá tó wù wá.
Allah said that now make him the human which I want.
Bá ṣe gbé àfọ àwa yìí dání náà, gbẹ́ nìkọ̀ọ̀kan wa dání.
Allah.
Ntí ó dànù ayé bó ti wà yí, àwọ̀ ọmọ Ọlọ́run nìkan lọ́mọ. Ọlọ́run dákun mọ́sàjọ́ dáadáa fún wa.
Amen. May Allah make him a blessing child.
Bá wa ṣe ní oore fún generation rẹ̀.
May Allah make it a king, a president to his generation.
Ẹ̀hẹ́n, bá wa ṣe lóore fẹ́ bí rẹ̀, àtàrà rẹ̀, àtàrà àti gbogbo gbogbo àti Islam.
He must be a blessing to his family, to Islam, to his generation.
Bẹ́ẹ̀ ni kò ṣe fún Ọlọ́run.
Amen. Ya Allah.
Wànúsọ́lé wànúsọ́lé máa ala rasulillahi lẹ́kọ́ ilẹ̀ àlékún kí Ọlọ́run àti gé Ọlọ́run kó máa bá aṣáájú ẹ̀dá Muhammad.
May the peace and blessing of Allah be with Prophet Muhammad.
Ẹni tí ń sọ báyìí pé yọ akọ anilmọlúdi yàwó máa sáàbì yìí, anábì ní tọ́mọ bá sunu 7 pẹ́ láyé, ẹ̀dẹ́ran dùbúlẹ̀.
Allah, Prophet Muhammad said, after 7 days in which a child is being born, we must slaughter a ram.
Àti ṣe bẹ́ẹ̀ wáyú lákú ká sì fa orí ọmọ àìfà wọ́n ti ẹ ti gẹ̀ wáyú sámẹ́ ká sì gbókọ rẹ̀ jáde. Ó di mẹ́ta, nǹkan mẹ́ta ni. Wàkọ́rí stamánẹ́lì ọmọ aláàkí kọ́tẹ́ azal mọ̀lúdì àti jòkólé ní láti gbókọ ọmọ yìí jáde.
Now we are sitting here to count the names of the child
Aláàdínilá, lórí ẹ̀sìn Ọlọ́run ni o.
as prescribed by Islam
Wàhálà sunnata rasulillah, lórí sunnata ní Muhammad.
and also on the part of Prophet Muhammad.
Samainahu, a máa pọmọ yìí láti sin lọ.
Then we now be calling the child from now
Kàmá zama Allahu fil azali yìí, gẹ́bọ́lọ́n ti ní ọmọ jẹ́ látọ̀dọ̀ ara rẹ̀ wá.
the way in which Allah has prescribed, not no more a baby now. We must be calling the name.
Asmainahu, èmi ó pè é jáde.
Our Sheikh is calling the names
Kàmá samahu abawai, bí bàbá àti ìyá rẹ̀ ti ní ọmọ jẹ́.
The way in which the parents has ascribed that this is how I want my child to be.
Ìwà gbọ́dọ̀ sọ pé ńgbà mo gbé dání lẹ́ẹ̀kan yẹn, ẹ̀mí wá mí sí mi la, mo wá rí ipò kọ báyìí lọ́wọ́ ẹ̀mí kẹ́mi nù. Ó, bàbá àti ìyá ọmọ náà ló kọ ọmọ.
The name is being prescribed by the parents, the father and the mother.
Ẹ̀mí tọ̀ bóyá bóyá Supporting ẹ̀mí bàbá àti ìyá ọmọ, àwọn náà lẹ̀tọ́ pé ọmọ ń tọ́mọ wọ́n máa jẹ́ ni.
They are the one that come together to give the name. It is the responsibility of the parents to give the name of the child.
Asmainahu, ń pè jáde.
Our Sheikh is going to call it out
Kàmá sàmáwù sírátù, bí family ti ní ọmọ jẹ́.
Has been instructed by the family that they want the name to be.
Samainahu Uthman.
Usman, Allah Akbar.
Zia.
Zia. Light.
Kawi.
Kowi.
Kọ́wì, èwo ń kọ́wì? Ìtumọ̀ strong by heart. Mọ́kà ló wọ́n lọ gọ́gùn ẹ̀, mọ́kà ni. Zia, light.
Naam. Kowi.
Kọ́wì, Strong by heart, Uthman, òun nìkan oṣù yìí náà, George ọmọ Àdìgún.
Allahu Akbar.
Hey, Ọlọ́run ọba mi, ọba ńlá. Uthman yọ gbà ní tó fi gbanú bí. Alhamdulillah. Uthman ló kọ ọmọ.
The name of our boy is Usman.
Zia. Ta ló fún ní Zia? Yẹ Zia.
Zia.
Ntọ́jẹ́ ń tó bẹ́ẹ̀ ni pé àkọ́kọ́ gbé ti Islam jáde ká tó pe gbogbo orúkọ yòókù ni ntọ́jẹ́ ń tó bá wọn. Kọ́wì.
Kọ́wì.
Ta ló fún ní Kọ́wì? Ọ̀nkù rẹ̀. Ọ̀nkù Jones. Ah, mọ́tò kan pariwo. Òun wá dà. Ẹ ṣeun, ẹ ṣeun. Barakallahu fi. Ọlọ́wọ́ fà albarka sí. Ọlọ́wọ́ fà albarka sí. Àwọn ẹni tó sọ kọ́wì.
Àwọn nìyẹn, àwọn nọ́mbà yẹn.
Ẹni ó sọ kọ́wì ń bóná wà ànígbókọ̀ ń jáde bàbá gbowó rẹ o. Ẹni ó sọ kọ́wì. Ẹ̀yin lẹ sọ kọ́wì. Ẹ mówó rẹ wá. Wọ́n ní ẹ mówó kọ́wì wá. Ọlọ́mọsàájì ó ní àlùbáríkà.
Àmín.
Masha Allah. Ẹ má jẹ́ atẹ́gùn ó gbé o. Kò ní dáa káwa fáàmọ́ wá lé kíní mú nílẹ̀lẹ̀. Ah, George. Ọlọ́mọsàájì ó ní àlùbáríkà.
Àmín.
Afẹ́gbókọ ọmọ jáde ni. Wọ́n wá ní ká sáré wá lọ síbi kan certificate eléyìí, ó dàbí pé blank ni. Wọ́n là á nídìí flight tá fi sáré lọ mú certificate wá ní Nàìjíríà. Ah, Uthman, as-sahabatul jalil, sàábé ńlá, as-sahabiyul jalil, as-sahabiyyu al-jalil.
Usman is one of the big companions of Allah, of Prophet Muhammad sallallahu alaihi wasallam.
Ọba anabi ni. Sàábé yìí, òun ni sàábé kan ṣoṣo
This companion is the only companion
tá nàbì sọ wípé
that Prophet Muhammad said to
ojú Usmanu a máa tì mí
that I usually get shy of Uthman
torí pọ́lọ́hun gan sọ pé àwọn màláìka ń tijú rẹ̀.
Because Allah himself also said that the angels are shy of Uthman.
Wọ́n níjọ́ kan, anabi wà nù yàrá ìyàwó rẹ̀ sallallahu alaihi wasallam
They said a day, Prophet Muhammad is sitting in one of his wife's room,
tí ń jẹ́ Nana Aisha, yàrá ìyàláwa Aisha.
which is Nana Aisha.
Abubakar ni bàbá Aisha.
Abu Bakr is the father of Aisha.
Àsàábé ni, ọ̀rẹ́ ànábì ni.
And he's also a companion.
Ó wá fẹ́ wọlé.
And he wants to go inside where Prophet Muhammad When he said Salam alaikum, Prophet Muhammad asked, "Who is that?"
Bóyá ṣe salamu alaikum báyìí, tá ànábì ní ta ni? Tó lémi Abubakar ni.
He said, "It's me, Abu Bakr."
Ànábì sùn sórí ilẹ̀ sórí bẹ́ẹ̀dì báyìí.
And Prophet Muhammad was lying down on the bed.
Abubakar wọlé.
Abu Bakr came in.
Ànábì ò change position.
Prophet Muhammad does not change his position on his lying down.
Wọ́n sọ tí wọ́n sọ tán, Abubakar lọ.
They have their discussion and Abu Bakr left.
Usman, Umar wọlé.
When Umar also is also a companion, he came in.
Kò change position.
Prophet Muhammad does not change his position.
Àmọ́ ńgbà tí Usman sálámà,
But when Usman knocked the door, he said, "Salam alaikum."
tó ní salamu alaikum, Anabi Anabi ní ta ni?
And Prophet Muhammad said, "Who is that?"
Ó ní Usmanu ni.
He said, "It's me, Usman."
Anabi dìde.
Prophet Muhammad stand up.
Ó wá ó wá jókòó dáadáa, ó wá cover ara rẹ̀ dáadáa.
Based on the respect he has for Usman. He sit properly.
Kì í ṣe pọ́ sàrín fún sáwọn tọ̀hún náà o.
It's not that he disregard or disrespect the previous companion also.
Ó fẹ́ yọ ẹ̀kọ́ fún wa ni.
He wants to give us a teaching from this.
Ó wá sọ tí wọ́n sọ tán,
After their discussion, when Usman left,
tí wọ́n lọ tọ́ lọ, Nana Aisha wá béèrè lọ́wọ́ rẹ̀.
Nana Aisha now asked Prophet Muhammad, "Prophet Muhammad,
No, nǹkan kan ṣẹlẹ̀ ń sìn.
there is something that happened just now.
Kò yé mi.
I don't understand.
Bàbá mi tọ́jọ́ rẹ̀
My father, which is your in-law, now, When he came in, you does not change the position.
ó wọlé ẹ̀hìn, ó change ààyè.
You just lie down.
Ah. Ọ̀rẹ́ ẹ Sayidina Umaru tó tún òun náà wọlé.
Umar also, which is a strong man, also came in. He does not change the position.
Àmọ́ Usmanu dé, mórí po change ààyè.
But when Usman now came in, you change your position, your sitting position to sit properly.
Ó dìde jókòó. Anabi ni asẹ́yìn wá ní tijú ẹni tọ́lọ́run àtàwọn màláìka ń tijú ni.
Prophet Muhammad now give a reply that why won't I now be shy of someone that even Allah and its angel are even shy of?
Mo fẹ́ kẹ́ ẹ proof Usmanu fún mi lórí ìjókòó yìí.
Our Sheikh wants us to prove Usman on this sitting.
Yusuf, ṣe sùúrù.
Brother Yusuf.
Irọ́, irọ́, kì í sowó inú àpò. Owó tí mo fẹ́ gbà ní sowó inú àpò. Ọlọ́run tiẹ̀ ti dá ókọ̀ yìí ti dá ókọ̀ tí mo fẹ́, tí mo ní mo fẹ́, tí mo fẹ́ auction tẹ́lẹ̀, ó ti dó ókọ̀ yìí báyìí.
Now, What our Sheikh want to previously auction has now turned to this name.
President mi dà?
President.
Abugada ń bọ̀ wá. Vice president dà? Máa bọ̀ wájú yà yìí. Gbàtà Nàbí dé Madina,
When Prophet Muhammad get to Medina,
ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ fi ìfọ̀kànbalẹ̀ sára Nàbí àti Islam, Usmanu ni.
The first person that give Prophet Muhammad rest of mind in Mecca when Prophet Muhammad got to Mecca is Usman.
Omi ń jẹ wọ́n yà.
They are suffering, there is no water.
Ẹni tó ní kànga kan ṣoṣo tó máa ń lọ pọn lọ́dọ̀ rẹ̀,
Now, the only person that have a well that they can get water from is a Jewish.
Júù ni. Táwọn sàábé bá wá lọ bẹ̀ pọ́n fẹ́ pọn mi,
When the companions goes there that they want to fetch water,
lẹ́yìn pé ń fara ni wọ́n,
it makes them uncomfortable.
ìtún wá ń tà lọ́wọ́n fún wọn.
He's now selling the water for them in a very costly price.
Ńgbò òdìjọ́ kan, Usmanu wà lọ bá pé, "Ah, èló gan ló tiẹ̀ lè ta kànga yìí gan?"
One day, Usman now went to go and meet him now. You, this entire well where water is coming from, how much are you going to sell everything?
Ó lóun ó ta o.
He said, no, the Jewish said, "I'm going to sell it
Wọ́n bá sì ta ń ta ní 5 million.
and I'm going to sell it, for example, 5 million."
Èló làwa fi gbẹ́ kànga gan? Ṣé nítorí
Then how much are they draining the water?
Usmanu ni mo rà á fún Ìsìlámù, ẹ gbé kalẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ wá sanwó ń bẹ̀ mọ́, kán máa mú lọ́fẹ̀ẹ́.
Usman now said, "No, I bought it for Islam. No one should pay when they get here to fetch water."
Ṣé ẹ ti ń gbọ́rọ̀ Usman?
Now I will listening how powerful Usman is.
Sayyidina Usman,
Sayyidina Usman, a big companion,
òun lẹni tó gbé àkáǹtì rẹ̀ kalẹ̀ fún Ìsìlámù.
is the one that put down his bank account for Islam.
CEO Usmanu,
Usman
òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ra nǹkan ogun fún Islam
is the first person that bought an instrument for war for Islam.
tí Islam fi ní ìfọ̀kànbalẹ̀ pé ibi tá a ti ń rìn ní bá a ti rìn ní bá a ti fẹsẹ̀ rinlẹ̀ ní.
He's the one that gave them that bought them the ammunition that no, this is how Islam supposed to be.
Níjọ́ tí
Asitulilai.
àwọn tajàtajà tí ká sọ pé ìyàn wọ̀lú, tọ́jà wọn,
Those traders, there is this day, there is a scarcity and very high costly of products.
Lára wíwọ́n ọjà ni,
The high cost of this product,
ẹni tó rán àwọn ẹrú lọ Sáàmù lọ ra ọjà wá, oúnjẹ tí wọ́n sì pín fún Islam.
the only person that sent slaves to Sham and send them to go and buy a lot of foodstuff and bring them for Islam,
Tó tún ra àwọn èyí táwọn ẹlòmíì náà tún rà pé àní ẹ ra gbogbo ẹ̀ fún Islam lórúkọ Islam kí wọ́n ní Usmanu ni.
he said you must buy all these things for Islam. It's Usman.
CEO àtẹ̀yìn brothers wa tó kù, àwọn jama rẹ̀ ọ padà bọ́ ẹsẹ̀ máa wá ké sí wọn ìmọ̀ báyìí, ó sì dá sí ẹ, ọkùnrin yìí tí ń wò mí lójú tó kàngò yìí náà ó dá sí. Islam wa wà lọ́dọ̀ tiwa náà, Islam ló gbé wa jòkó báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Now we are sitting in the midst of Islam now.
Ó ti ń ṣe é bọ̀, ọjọ́ ti pẹ́.
Our brother, Brother Yusuf, has been doing it for a long time.
Kọ́dà ń lọ fà ara ń tọ́ fa nù tí mo fi sọ ìtàṣẹ pa fáwọn jẹ̀mọ́ wa, àmọ́ mo gbà wọ́n nímọ̀ràn, wọ́n sì tẹ̀lé.
Now,
Àmọ́ àwọn ọmọ gbà á sàṣẹ, alhamdulillahi, pé gbogbo àwọn tó jẹ́ executive mi, ìyá wa tó tẹ̀, àwọn ìyá wa tó tẹ̀ wá yàrá wa executive ni pé àwọn tó jẹ́ executive daswabo, wọ́n gbọ́dọ̀ dórí ìjòkó ilé ni.
Now,
Látara mi ìgbìyànjú rẹ ni. Jones, Jones, ẹ wá jókòó ń ṣẹ́jú kan. Ẹ jókòó ń ṣẹ́jú kan. Aha, gbogbo ẹ̀yin èbó àtọwọ́dá wa yìí, ẹ jókòó. Alhamdulillah.
We give thanks to Allah.
Ẹni tó wọ Islam,
Someone that came into Islam,
tọkàn Islam balẹ̀,
that it gives Islam a peace of mind.
Usmanu jẹ́ kan bẹ́ẹ̀.
It's Usman. He spent with all what he have on Islam.
Ẹni tó ra respect fún Islam
Now, the person, the companion that bought respect for Islam
nípa tagbára,
with power, with money, with power, Is Umar.
Nípa tagbára, Umaru. Sayyidina Umaru ni. Òun á yọ ìdání ẹni wọ́n bá bí dáa kó máa bọ̀ wá.
It's Umar.
Ẹ gẹ́tì ẹ̀.
Naam.
Amẹ́ni tó ra respect fún Islam pé ah, Islam ti ní owó,
The person that the companion that bought respect for Islam is Usman.
Usmanu ni.
Allah.
Àwọn yòókù ń tẹ̀lé ni.
Others companions coming by And all of them, they are not wretched.
Gbogbo wọn yẹn sì solòsì. Ọlọ́run ò ní sọ yín dolòsì.
Rich. Amen.
Daswab ń ralẹ̀, ẹ̀yin náà lẹ gbé débi tẹ́ gbé dé yìí.